Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá, àní ká ṣáà máa dúpẹ́ ẹ lọ́wọ́ yìí. Ẹ títí kan ọmọ Ìgbò, ẹ títí kan àwọn ọmọ Ìgbò, bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ní wípé Olóyè Sunday Igboho, àwọn nífẹ̀ẹ́ Olóyè Sunday Igboho kíkan kíkan. Ẹ lọ́wọ́ yìí, àwa ti sọ láìmọye ìgbà, "Who Jah bless, no man curse." Òun ni ọ̀rọ̀ Olóyè Sunday Igboho. Ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Olóyè Sunday Igboho ó ń lọ kí àwọn lọ́balọ́ba, àwọn ìjòyè ní gbogbo Nàìjíríà. Ẹ ó fi hàn wípé Olóyè Sunday Igboho, bàbá ti dé tán, bàbá ti dé padà. Pẹ̀lú bí gbogbo ẹ ṣe ń lọ, láìpẹ́ ni Olóyè Sunday Igboho ó gbéra, ó wọ ìlú Ìgàngán. Lẹ́yìn tí Olóyè Sunday Igboho wọ ìlú Ìgàngán, inú àwọn ọmọ ìlú dùn. Gbogbo èrò náà lẹ́ ń rí ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ. Olúkálùkù ń pariwo pé, "Ah, Olóyè Sunday Igboho, ah, káàbọ̀, ṣe dáadáa ló dé. Ó ti pẹ́ ta ti ń retí rẹ." Àwọn ọmọ Yorùbá lápapọ̀, gbogbo wọn ni wọ́n ń gbàdúrà fún Olóyè Sunday Igboho, pàápàá jùlọ ní ìlú Ìgàngán. Wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Igboho wípé Olóyè Sunday Igboho ṣe oore ńlá fún àwọn, pàápàá jùlọ gbogbo ọmọ Yorùbá. Eléyìí ni gbogbo wa ń wò tí à ń pariwo pé, "Ah, Olóyè Sunday Igboho, èèyàn ńlá ní." Àwa náà gbà. Eléyìí ti fi hàn wípé gbogbo àwa tá à ń pariwo "no going back", a mọ nǹkan tá à ń ṣe, nítorí wípé a mọ nǹkan tá a gbójúlé, a mọ ibi tá à ń lọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn kọ́ lọlọ́kọ̀ tó ń tì wá lọ, iwájú iwájú ni ọlọ́kọ̀ tó ń wà wá lọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Olóyè Sunday Igboho àti gbogbo ọmọ Yorùbá. Lọ́wọ́ yìí, eléyìí tó yà wá lẹ́nu jù, tó kan wá lóminú, òun ni ti àwọn ọmọ Ìgbò tí wọ́n jáde tán lẹ́yìn tán rí Olóyè Sunday Igboho, tí bí Olóyè Sunday Igboho ṣe wọ ìlú Ìgàngán. Lára àwọn ọmọ Ìgbò tí wọ́n jáde, in fact, ẹni yìí, ìlú òyìnbó ló wà. Ó ní pé bí òun ṣe ní ìfẹ́ Nnamdi Kanu, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun náà ṣe nífẹ̀ẹ́ Olóyè Sunday Igboho, nítorí pé òun ò tí ì rí àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n nífẹ̀ẹ́ àwọn ọmọ ìlú. Òun ò tí ì rí àwọn èèyàn tó jẹ́ wípé ìfẹ́ ọmọ ìlú ó jẹ wọ́n lógún, pàápàá jùlọ àwọn ọmọ ìlú tiwọn. Ẹ mọ̀ pé àwa ti pariwo gbogbo àwọn tí wọ́n ń wá bọ́n ṣe máa mú Olóyè Sunday Igboho balẹ̀. Ojoojúmọ́ la máa ń pariwo pé "Who Jah bless, no man curse." Lọ́wọ́ yìí, ọmọ Ìgbò yìí, nǹkan tí ó kọ rèé, ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Orúkọ ẹ̀ á máa jẹ́ David Brown, láti orí YouTube. Ó send comment, ó ní, "I am a very proud Igbo Amaka man, but when it comes to His Excellency," ó pe Olóyè Sunday Igboho ní Excellency. Ṣé ń gbọ́? Ó ní, "When it comes to His Excellency Chief Mr. Sunday Igboho, I love him with everything in my heart. Once I am back to the very kingdom called zoological animal kingdom." Ẹ mọ ibi tó ń pè ní zoological animal kingdom? Bẹ́ẹ̀ ni, ìlú tí a wà yìí náà ni ìlú tó jẹ́ wípé gbogbo ẹ̀ wọ́n da gbogbo ẹ̀rú. Gagrin, olóògbé Dagrin, ó ní Nàìjíríà ojoojúmọ́ Nàìjíríà, ìlú yẹn, ìlú tí ọmọ Ìgbò yìí tó ń sọ nìyí o. Ó ní, "Once I am back to the zoological animal kingdom, I will surely visit him and hold him tightly." Hey, ó mà ṣe o. Ṣe ń ríṣẹ́ ẹ àwọn ẹni tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá tí Olóyè Sunday Igboho tó wá láti ilẹ̀ Yorùbá, táwọn ọmọ Yorùbá míì tí kò jọ wọ́n lójú, ẹni táwọn ọmọ Yorùbá míì ò jọ lójú, òun lọmọ Yíbò ní pé tóun bá gbéra, tóun bá wọ Nàìjíríà ó, pé òun máa mú Olóyè Sunday Igboho, pé òun máa dì í mọ́.
Tó ti wá yé yín báyìí. Gbogbo àwọn tó ń bínú olóyè Sunday Igboho, tẹ bá ṣà ti rí comment, ìtorí ẹ̀ náà ni mo ṣe copy ẹ̀, mo paste ẹ̀ jáde fún yín. Bí bá ṣe rí ẹ, tó bá jẹ́ pé ẹ máa wú kẹ́ bẹ́ẹ̀ ni, kò sí wàhálà. Tẹ bá dẹ̀ fẹ́ hug transformer náà ni, kò sí wàhálà. Ọmọ Íbò ló ti jáde tán yìí o. Ó ní tóun bá ti lè wọlé sẹ̀, à póun máa wá olóyè Sunday Igboho kan. Bẹ́ẹ̀ ni, "I love him so much, just like I love the one and only Nnamdi Kanu, Ohanadike Onyendu. God bless them both and then our PM Simon." Ẹ̀yà, ṣé ẹ ríṣẹ́ ẹ? Simon Ekpa ló tún sọ yẹn. Ṣé ẹni tó bá ń ṣe dáadáa, bí ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ̀, Olódùmarè máa túbọ̀ máa gbé ẹni náà ga ni. Pẹ̀lú gbogbo bọ́n ṣe ń wá bọ́n ṣe máa mú olóyè Sunday Igboho balẹ̀. Ṣé ẹ ríṣẹ́? Ṣé ẹ ríṣẹ́? Àwọn nínú re, àwọn tó ń mọṣẹ́ takuntakun tí olóyè Sunday Igboho tó ń ṣe, àwọn èrò pọ̀ o. Gbogbo àwọn tí wọ́n ń sọ pé kí olóyè Sunday Igboho kọ́ àwọn fẹ́ mú, gbogbo àwọn yẹn, ẹ má dá wọn lóhùn. Ọlọ́run ò ní gbà fún gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, nǹkan ara nǹkan táwa ń sọ rèé. No going back táwa ń pariwo yìí, àkàn máa sọ ni nítorí àwa ti rí green light ni. Bẹ́ẹ̀ ni, a ti rí green light, a mọ ibi tí ọlọ́kọ̀ tó ń wà wá lọ. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Gẹ́gẹ́ bí olóyè Sunday Igboho ṣe máa ń pariwo, no going back náà ṣe ni. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ ni àwọn èèyàn ti fi ránṣẹ́ lórí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Èèyàn kan ní, "After Ọbáfẹ́mi Awólọ́wọ̀, this guy is the next guy that command the respect of the people of Yoruba land." Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bó ti ṣe ń lọ, ìdí rèé tí gbogbo wọn ṣe ń wò pé, ah, èèyàn ló lérò tó yìí. Gbogbo wọn, àwọn olóṣèlú, èèyàn ló ní èrò tó yìí pé, ah, pé tí bọ̀bọ́ yìí bá ní pé kí àwọn èrò yìí má jáde, kán má dìbò, wọn máa ní dìbò. Ah, èrò ló ní, èèyàn ló ní orí èrò tó yìí. Bó wù yín kẹ́ ní pé ẹ tún fẹ́ ṣe bó ṣe wù yín, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí Elédùmarè ò ní gbà fún yín. Àṣírí yín máa tú ni lẹ́yọ kọ̀ọ̀kan. Àní ká máa jó, ká máa yọ̀ nítorí pé Elédùmarè ó ti fún olóyè Sunday Igboho ṣe. Gbogbo ẹ̀yin ọ̀tá olóyè Sunday Igboho, gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé ẹ máa wú ni tẹ fẹ́ bẹ́ ni, àní kẹ́ wú kẹ́ bẹ́, kẹ́ lọ hug transformer. Lọ́wọ́ yìí o, no going back náà ṣe ni. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, àní rí jù báyìí lọ, gbogbo ọmọ Yorùbá lórí eléyìí o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹ́nà wò. Ẹni tó bá lá má bọ̀ là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.